Lẹ́yìn náà ti gbóhùn èyí tí wọ́n fi ojú Fẹ́mi Adébáyọ̀ rí ní TASUED lọ́jọ́ tòní o. Eléyìí ga alága jù. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ o.
Àgbà
òṣèré wa Actor Òkúnnù mọ̀ tú àṣírí ńlá nípa àwọn òṣèré ilẹ̀ wa yìí o nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí ó ṣe ní orí ayélujára. Èyí lohun tóun náà sọ.
Wàsíù
Àyìndé pẹ̀lú àwọn ọ̀la ìlọ rẹ̀ mọ̀ tó ti wọ́ wàhálà tuntun sí i lẹ́sẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ o, lórí ọ̀rọ̀ ìrántí ọdún kan gẹ́rẹ́gẹ́ tí ìyá Wàsíù Àyìndé jáde kúrò láyé o. Èyí sì lóhun tó ṣẹlẹ̀ níbẹ̀ o.
Ọ̀rọ̀
Wizkid olórin takasúfèé àti Ṣeun Kútì ọmọ Fẹlá Aníkúlápó Kútì òun mọ̀ ti gbọ̀nà bòmí ìyọba yìí o. Wizkid ti jáde tán fọmọkùnrin yìí nísànsán ni o. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ròyìn tá a kó wá lọ́jọ́ tòní yìí o. Kódà níṣe ni ọjọ́ òní mọ̀ yẹ Fẹ́mi Adébáyọ̀ gidi sànsán mọ̀ ni. Ọmọ Báyọ̀ Sàlámì, ìyẹn Fẹ́mi Adébáyọ̀, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilé wa ni wọ́n mọ̀ fi wé pè ní TASUED lónìí ní ọjọ́ tòní, táwọn creative art, àwọn tó wà nípa ètò ìṣúná òṣèré tí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ jáde, ni wọ́n bá fi ìwé pé Fẹ́mi Adébáyọ̀ wípé òun làwọn fẹ́ o láti wá bá wọn ọmọkùnrin tó ń kẹ́kọ̀ọ́ jáde yìí sọ̀rọ̀ nílé ìwé náà. Ẹ wo bí èrò pọ̀ lọ bìtìmù, kódà Fẹ́mi Adébáyọ̀ rẹ̀ ṣẹ̀kì bọ́bí tí ó gbà kọjá gan. Bí wọ́n ṣe ń fà á lásọ iná, wọn ṣàfẹ́ bá a ya fọ́tò tí èè bá sí ọpẹ́ lọ pé àwọn security gan tó yí ọmọkùnrin ká, wọn ò láwọn ò bó Fẹ́mi Adébáyọ̀ mọ́lẹ̀ o. Tìdùnnú tìdùnnú báyìí sì ni Fẹ́mi Adébáyọ̀ náà fi ń bọ́ ọ̀kọ̀ọ̀kan wọn náà ya fọ́tò. Àwọn ọmọkùnrin yìí túyáyá túyáyá jáde ní o, tí wọ́n sì múra dáadáa. Ẹ rí Fẹ́mi Adébáyọ̀ náà ló kónú white white yìí, tí àwọn ọmọkùnrin tó wà nípa ti eré yìí náà táwọn náà sì múra, tí wọ́n wọ aṣọ wọn dáadáa, wọ́n sì rò wámúwámú. Ọ̀rọ̀ tí Fẹ́mi Adébáyọ̀ sì bá ọ̀pọ̀lọpọ̀ wọn sọ ni wípé tọ́ kí wọ́n múra o. Ó wípé wọ́n ní ọjọ́ iwájú tó dára o. Iṣẹ́ òṣèré pàápàá náà sì ní ọjọ́ iwájú tó dára. Iṣẹ́ lóògùn ṣẹ́ o, kí wọ́n mọ̀ ṣọ̀lẹ, kí wọ́n sì múra sí iṣẹ́ wọn gidigidi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́kítọ́rà wọn gan nínú wọn dùn láti rí Fẹ́mi Adébáyọ̀, táwọn náà sì ń bá a ya fọ́tò pẹ̀lú. Inú àwọn ọmọkùnrin yìí dùn ó ládùn jù gan-an ni ní TASUED lọ́jọ́ tòní yìí o. Ṣeun Kútì ti wọ wàhálà tuntun báyìí o, látàrí ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ tó wáyé láàrin òun àti gbajúgbajà olórin takasúfèé ìyẹn Wizkid o. Ó ti ṣe díẹ̀ bí ọ̀sẹ̀ bíi mélòó kan tí wọ́n sì ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí o, tó sì já sí wípé àwọn fáǹsì Wizkid ló kúkú dá ọ̀rọ̀ yìí sílẹ̀ o, tí wọ́n sì dá yánpọnyánrin sílẹ̀, tí wọ́n ń fi Wizkid wé bàbá Ṣeun Kútì, ìyẹn Fẹlá Aníkúlápó Kútì, ọ̀kan lára àwọn lẹ́jẹ̀ndì wa lórílẹ̀‐èdè yìí. Ìní Ṣeun Kútì bá yarí ráúráú. Ebe yìí ló fa ohun tí Ṣeun Kútì fi jáde tó sì fi ń fún àwọn olólùfẹ́ àti alátìlẹ́yìn Wizkid ní èsì ọ̀rọ̀ tó yí bóbó. Báwo lẹ́sẹ̀ máa fi bàbá mi wé Wizkid tiyín? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, ó sì ju ẹnu yín lọ pàápàá. Ìgbà tí Ṣeun Kútì sì ti bẹ̀rẹ̀ sí ní fáwọn alátìlẹ́yìn Wizkid ní èsì ọ̀rọ̀, lóòótọ́ Wizkid ò jáde láti fọhùn sohunkóhun, ṣùgbọ́n ní báyìí ó dàbí èwe pé Ṣeun Kútì ti ń ṣàṣejù, ó sì ti ń kọjá ààyè rẹ̀. Èyí lọ́wọ́ fà á tí Wizkid fi bọ́ síta tó sì bẹ̀ náà ọ̀rọ̀ padà fún Ṣeun Kútì o. Ó wí pé kí Ṣeun Kútì lọ jókòó, àwọn tó jù lọ, àwọn ẹgbẹ́ bàbá rẹ̀ lòun bá dì. Èyí ni Ṣeun Kútì tó gbọ́ ó tó sì tún gba nórí. Ìjà yìí mọ̀ gbóná gan-an lórí ayélujára mọ̀ ni tọ́ ibi tí ọ̀pọ̀ ẹ̀bìtì ọ̀rọ̀ yìí yóò sì rí sí báyìí kò mọ̀ tí ì yé ẹnikẹ́ni. Ìjà ńlá láàrin Wizkid olórin takasúfèé àti Ṣeun Kútì o, ọmọ Fẹlá Aníkúlápó Kútì, ọ̀kan lára àwọn ọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa yìí. Actor Òkúnnù, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa yìí, mọ̀ ló tú àṣírí ńlá nípa àwọn mákẹ́tà àwọn, ìyẹn Olasco, tó sì gbé jáde jàǹtò. Níbi ìfọ̀rọ̀wérọ̀ kan mọ̀ ní Actor Òkúnnù mọ̀ ti sọ̀rọ̀ ńlá yìí. Ó ní lọ́dún kan mọ̀ wá tóun ṣe késẹ́ẹ̀tì jáde, òun lòun kọ script, òun lòun direct ẹ̀, kódà òun lòun play lead role níbi fíìmù náà.
Dòní olónìí táwọn sì ń sọ̀rọ̀ báyìí, ₦1 wọn ò mọ̀ fóun bẹ́ẹ̀. Wọ́n ta cassette yẹn, wọ́n ta part one, wọ́n ta part two, kódà wọ́n ta part three. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí actor Òkúnnù ṣe lórí ayélujára, ìyẹn lọ́sẹ̀ yìí, ni wọ́n ti bí léèrè wípé kí làwọn ìpèníjà ńlá eléyìí tí ó ti rí lẹ́nu iṣẹ́ òṣèré yìí o, ń ló fi mẹ́nu bà ọ̀rọ̀ ńlá yìí ó tọ́. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní drag Ọ̀làsíkò lórí ayélujára láti ìgbà tọkùn náà ti sọ̀rọ̀. Wọn ní kó náà bọ́ síta kó wá sọ tẹnu rẹ̀ pé ìwà burúkú gbáà ń ló wù. Bó o lè yóò ṣe kọ script tí ó direct ẹ̀, tí ó sì tún play lead role, tẹ́ẹ̀sì ní fún ní one kọ́bọ̀ nínú èrè tí fíìmù náà pa. Eléyìí kò bójúmu, ó sì dẹ́n tí ò dá láwùjọ wa o. Ọ̀rọ̀ Wàsíù Àyìndé eléyìí tí àwọn ènìyàn sì tún ń gbé káàkiri pẹ̀lú ọ̀rọ̀ ọdún kan eléyìí tí ó ṣe fún ìyá rẹ̀, ọmọ tó ti bọ́ sórí ayélujára báyìí. Pẹ̀lú bí àwọn àáfàá sì tún ṣe pààyẹ̀dà yìdà tí wọ́n sì pàǹpà tí wọ́n sì tún lọ sí ilé rẹ̀ láti ṣe àdúrà fún un. Eléyìí mọ̀ làwọn èèyàn sì tún rí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bẹ́ná ọ̀rọ̀ fún àwọn àáfàá wípé wọn kì í gbọ́ràn o, kò tiẹ̀ lójú tì bó tilẹ̀ wù kó mọ. Táwa sì rántí ọ̀rọ̀ ganu sí ọ̀ganu sí tí àwọn abiyamọ ń padà jáde síta. Rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn àáfàá lóṣù náà lọ́hùn o, nígbà tí Wàsíù Àyìndé wípé àwọn àáfàá wa ganu sílé òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ sì ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn àgbà náà wípé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n fọwọ́ wọ́nú o, kí wọ́n sì ro ìkúnlẹ̀ abiyamọ, wọ́n sì dáríjì Wàsíù Àyìndé pẹ̀lú wàhálà náà eléyìí tí Wàsíù Àyìndé dá sílẹ̀ nígbà náà nígbà òkú ìyá rẹ̀ o. Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ ló sì ń bá Wàsíù bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ náà nígbà náà lọ́hùn wípé kò mí ní ọ̀rọ̀ náà jàre, òun kàn sọ tiẹ̀ sáwọn àáfàá ni. Ọ̀rọ̀ náà lágbára débi wípé ó gbajúgbajà lórí ayélujára lóṣù náà lọ́hùn wípé àwọn àáfàá lọ ganu sílé Wàsíù lóòótọ́ ni o. Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló fi sọ náà nígbà náà lọ́hùn wípé kò dájú wípé ìyá rẹ̀ tó wà nínú kòtò gan-an ló fa àṣìṣe náà tó jẹ́ kó ṣe o, torí wípé níṣe ni ọjọ́ kẹta tíya rẹ̀ kú inú Wàsíù Àyìndé tó ti gba òde kan lọ níbi òde tí wọ́n pè sí gẹ́gẹ́ bí olórí. Láwọn kan wípé bóyá nítorí pé ó fìyà rẹ̀ lẹ́ẹ̀kan ni àṣìṣe ọ̀rọ̀ yìí ṣe jáde, tó ń kálukú sì ń mú tiẹ̀ tí wọ́n sì ń ya bátá ní ọ̀rọ̀ náà jáde nígbà náà lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá mọ̀ wípé lọ́sẹ̀ yìí gan-an ni òkú ìyá Wàsíù yìí pé ọdún kan gẹ́rẹ́gẹ́, ìyẹn tí ìyá Wàsíù ti wọ káà ilẹ̀ lọ o. Láti rí oríṣiríṣi àwọn àáfà tí wọ́n sì tú yáyá tí wọ́n tú yàyà jáde ni wọ́n bá tọ́ gbalé Wàsíù lọ láti lọ sí àdúrà ńlá fún o wípé ìyá rẹ̀ pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tó papòdà. Àwọn ènìyàn sì ti wá kẹ́fìn wípé àwọn àáfàá tó ti lọ láti lọ kí Wàsíù Àyìndé fún ti ọdún kan tí ìyá rẹ̀ ń ṣe yìí láti lọ sí àdúrà fún pẹ̀lú. Fọ́nrán eléyìí tí àwọn ènìyàn tó rí ló wá mú kan tó máa ṣe ìrántí wípé kí ló dé tí àwọn àáfàá yìí kò ní ìtìjú rárá bó tilẹ̀ wù kó mọ̀. Kí ni wọ́n tó ń wá káàkiri? Kì í ṣerú Wàsíù Àyìndé ló yẹ kí wọ́n tó ń gba lùgbàjọ́, kí wọ́n tó kóra wọn jọ láti lọ́ọ́ máa gbàdúrà fún nílé rẹ̀ ládùúrọ̀ ọ̀rọ̀ tó sọ sí wọn nígbà òkú ìyá rẹ̀ yìí. Wọ́n ní Wàsíù Àyìndé kò ní ẹ̀tọ́ sí irú ohun tí àwọn àáfàá ti lọ ṣe fún yìí o bó tilẹ̀ wù kó mọ. Tí èyí sì tún bí àwọn ọ̀rọ̀ ńláńlá kan jáde sí àwọn àáfàá eléyìí tá àti ẹ̀ lè kọ sílẹ̀ rárá. Ẹnìkan wípé ojú gbà mí tì fún àwọn àáfàá ọmọkùnrin yìí o, kí ni wọ́n tó ń wá káàkiri nílé Wàsíù Àyìndé lẹ́yìn èébú ńlá tó bú yín nígbà òkú ìyá rẹ̀ tó lẹ́ẹ̀ wá ganu sílé òun nísìlẹ̀ tó wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tẹ̀ tó wá gbalé rẹ̀ lọ. Ojú ọ̀tọ̀ báyìí sì ni àwọn ẹlòmíràn sì fi wo ọ̀rọ̀ yìí o. Wọ́n ní ọmọdé kò mọ̀ lè mẹ̀kọ́ jẹ kó mọ̀ sí ra lọ́wọ́ wọn lọ́mọdé ní í ṣe Wàsíù Àyìndé nígbà náà o. Àwọn àáfàá ti gbàgbé àṣìṣe rẹ̀ ló jẹ́ káwọn sì tún lọ gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run òdodo láti lọ gbàdúrà fún.
Ẹ̀yin olólùfẹ́ Wàsíù Àyìndé, ẹ gbọ́ ohun táwọn àáfàá yìí ṣe fún un ní ìpapòdà ìyá rẹ̀ ọdún kan, ìgbọ́n tó dára ni àbí tí ò dára?
Káwọn mọ èròǹgbà tiyín ní abala àríwísí ti comment section. Ẹ jẹ́ á mọ èròǹgbà tiyín o.